Ẹ jẹ́ kí n mọ̀ kí gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko lódò lẹ́yìn odi. Ìjàmbá ò ní ṣe yín, ìbànújẹ́ ò ní kàn yín. Atukù sinmi ò ní ọ ń bọ̀ lóko, ọ ń bọ̀ lódò. Yorùbá ní kò sí ti dé kọjá ogun. Tàwọn agbésùmọ̀mí yìí tó dé bá wa yìí, ọmọ kọjá bẹ́ẹ̀. Àtìlú tó wà nípínlẹ̀ Ọ̀yọ́, àtìlú tó wà nípínlẹ̀ Ọ̀ṣun, kálukú ti gbélẹ̀kùn tì. Wọ́n ní the fear of Boko Haram is the beginning of wisdom. The fear of àwọn ajínigbé is the beginning of wisdom. Tó bá ń gbọ́ gbégbégbé, bó bá dákẹ́ mọ́lẹ́, wọ́n gbèsè ìkúlé rẹ̀. Ń béèrè mi ni pé, ṣé dídéjúmọ́lé lọ̀rọ̀ kàn? Ọ̀ ń gbọ́ gbégbégbé, ó déjúmọ́lé, iwájú ta tàbẹ́ ìkúlé ilé rẹ̀ náà ń gbé sí. Ojúlàlá kan fi sọ́rí ni ká fi ṣe o. Gbogbo òlú pátápátá, ìpínlẹ̀ Èkó nìkan ló bọ́ lọ́wọ́ jàǹbá. Ìpínlẹ̀ Èkó ò ní gbó tẹ́nìkan kan sàpamọ́ sí, àfẹnití ó sàpamọ́ nú òkun, àfẹnití ó sàpamọ́ nú ọ̀sà. Kò síbi téèyàn ó jiyàn gbé tí ó gbèyàn lọ lẹ́kọ̀ọ́. So kọ́lọ́ mọ̀jẹ̀ jàǹbá ó ṣe wá. Gbogbo ilé nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ní wọ́n ti tilẹ̀kùn. Mo gbọ́ débi pé ilé ẹ̀kọ́ Federal Girls College, wọ́n ní wọ́n ti sílẹ̀kùn fáwọn ọmọ ọbẹ̀, wọ́n sì ti pa àwọn òbí wọn pé kí wọ́n wá má àwọn ọmọ wọn. Níbo la ń lọ Nàìjíríà? Níbi tá a pè ní Federal Girls College, èmi rò pé ilé ìwé ìjọba ni. Kí ló ètò ààbò tí ń bẹ ń bẹ sókúnjú òṣùwọ̀n iléèwé tàsìkò yìí? Láyé ìgbà tá à ń lọ iléèwé, gate man tá a máa ń ní láti dẹ́rù bá kẹ́kọ̀ọ́ ni kó má bàa late àti kẹ́ má bàa jáde during the school hour. Àwa sì máa jáde, a ní fáàmù nínú ibẹ̀ làá gbà lọ bí tá a bá ń lọ nígbà tá a ní gbẹnu géètì. So ní ìsìn ó ti kọjá bẹ́ẹ̀. A ní gate man nìkan ò tó nílé ìwé mọ́, security gidi tí wọ́n ò ní jagamu gidi ntọ́rọ̀ dà nìyẹn. Yorùbá ti sọ wọ́n lásọ ọ̀gbàlà dá fúngbà bẹ́yẹ bá ṣe fò láṣẹ sọ̀kù ẹ̀, bọ́mọ bá ṣe rìn láṣẹ sànẹ̀ ẹ̀. Ó yẹ túmọ̀ sí wípé ayé àtijọ́ ń gbà táwọn oníṣẹ́ aláyé àtijọ́ láyé ìgbà kan nù, bìrìbìrì láyé ń yí ntí òdó dẹnìkan àsìkò ni. Báyé bá ti ń yí bọ̀ bá ti bá yí, ó dúró sójú kan o daria ọlọ́mọdé wà lójú kan bí adágún odò. Gbogbo ọmọ káàárọ̀ òjíire bí, ńbo la ń lọ? Ńbo la dé? Ńbo la ń yà gangan? Kí ni ń ṣe wá? Kí la kó kọ́ra? Kí la kó rọ́rí? Láyé àwọn baba ńlá wa, ńgbógun làwọn máa ń jà káàkiri. Ǹjẹ́ àwa ti sẹ́yìn tiẹ̀ lè jagun rárá? Àwọn ajínigbé ẹ wá sọ àdé, wọn sọ àdójó, ọ̀pọ̀ ló lè jáde gbangba mọ́, wọn ò fẹ́ jẹ́ kí wọ́n já wọn gbé. Tìbá máa ń pé olè tó gbé kàkàkí ọba, ńbo ni ó ti fọ́n? Ní ìsìn wọn ń gbé kàkàkí ṣeré ni o. Kódà iwájú ilé ọba gan wọ́n ti ń fọ́n. Àwọn ajínigbé ń jí ọba gbé láàfin, ajínigbé ń pa ọba síwájú ààfin. So what do you mean by olè tó gbé kàkàkí ọba? Àti kàkàkí àtọba gan kọ́ wọ́n ti gbé wọn. So ńbo nìran káàárọ̀ òjíire ń lọ? Ìbéèrè tèmi nìyẹn, ìbẹ̀rù mi nìyẹn, because kòrún ní kòrún ní ó ń dò yìí ká ní lọ bí eré bí eré, kòrún ní kòrún ní ó ń dò yìí ká ní. Àwa tá a já lágbára tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwa lè ju sóòdì lọ. Àwa tí gbogbo ẹ̀yà máa ń bẹ̀rù láti kọlù, àwa dẹni tí wọ́n ń kọlù níjọ́ jẹ̀tẹ́. Ẹgbẹ́ wọn kàn ẹ̀ ń ta wa anyhow. Ẹ̀ ń tí ọ̀hẹ́ ń ta Yorùbá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yóò múra. Ọ̀rọ̀ kan ni mo gbọ́ lọ́dún ṣé 1990, Sọ́mà tó 1994 ṣá, yé kí n pé 1994, ńgbà tá a máa ń ṣàgbàró káàkiri níbi tí wọ́n fi ṣe Federal Girls College nísìn, UP ní láyé ìgbà yẹn, Teachers Training College ni wọ́n fi ṣe nígbà wọn. Àwọn tó ṣe grade 2 ńbẹ wọ́n máa ń lọ. A máa wù àǹgbà náà, àmọ́ pé ò sí nǹkan kan Teachers Training College. Wọ́n máa wọ white white. Èmi sì like nǹkan tó bá jẹ́ white. So àwọn ìyá tí wọ́n bá wọn dáná oúnjẹ, àtàwọn lecturer àwọn kọ̀ọ̀kan máa wá dáko. Wọ́n máa ń dáko ẹ̀gẹ́, wọ́n ń dáko gbàdo, dáko ẹ̀fọ́, dáko ata. Àwa là á lọ máa ń bá wọn ro nígbà náà. Wọ́n sì ní canteen. Bàbá ti ṣiṣẹ́ tán rọ̀lẹ́, àwa náà lọ canteen wọn, oúnjẹ ọ̀fẹ́ àwa náà jẹ. Kò sí báwọn federal government náà ló ní. Wọ́n dẹ̀ ń dáná oúnjẹ fáwọn àwọn tó wà tó ń ṣe grade 2, àwọn tó wà ní Teachers Training College. So ńbẹ̀ ńlá wà ńjọ́ kan, lòjò wá rọ̀, yíbo adẹ́mu kan ló wá dé. Ó sọ gbólóhùn kan jọ́ náà lọ́hùn, ò sì gbàgbé títí dìsìn. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ Yorùbá àwà báyìí, Haúsá àwà báyìí, Ìgbò àwà báyìí. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ Yorùbá àwà báyìí, Ìgbò àwà báyìí, Haúsá àwà nílẹ̀ẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí Haúsá àwà báyìí, Ìgbò àwà báyìí, Yorùbá àwà nílẹ̀ẹ́lẹ̀. 1994. Ǹjẹ́ mọ̀ pé nǹkan púpọ̀ tí máa ṣẹlẹ̀ ńgbà yẹn? Kẹ́ ń bá rántí dáadáa, nǹkan púpọ̀ tí máa ṣẹlẹ̀ jù pé àwọn Haúsá Fúlàní ni wọ́n ń dórí àga rẹ̀ lọ. So ọ̀rọ̀ yẹn wá ń pẹ́ kó tó máa nítumọ̀ sí mi. Unfortunately, mi ò lè dá yíbo ẹlẹ́mu ọ̀mọ̀ mọ́ nísìn. Bí n bá tiẹ̀ sọ pé mo fẹ́ rí o, kí n sọ pé, "Ah, Mr. Man, wetin you talk that day, e don come to pass o." N ò lè rí mọ́, n ò dá mọ̀ tí n bá tiẹ̀ rí. So but ọ̀rọ̀ tó sọ ńgbà náà ń sì ń la aago gbọ́n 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 nínú ọpọlọ mi. Alright, eléyìí nǹkan ló gbé mi wá. N tó gbé mi wá ni pé, ṣé ẹ gbàgbé Akin ọmọ ta nílẹ̀ káàárọ̀ òjíire, tàbí kí n sọ pé lára Akin ọmọ ta nílẹ̀ káàárọ̀ òjíire, ṣùgbọ́n eléyìí tó láyà bíi kìnìún tó ṣetán láti gbìjà aran rẹ̀, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n ń gbìyànjú láti register security network because mode tí wọ́n fi gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀ kò fit in pẹ̀lú Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. 100% reality. Ìgbòho ò dẹ̀ sínú ẹgbẹ́ kankan, kò sẹ́gbẹ́ Àgbẹ̀kọ̀yà, kò sí OPC, kò sí nǹkan kan. Ṣùgbọ́n Ìgbòho náà láwọn akin ọmọ o. Ìgbòho láwọn akin ọmọ ni wọ́n dángájíá tán, kúnjú òṣùwọ̀n dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akin ọmọ náà ni wọ́n ṣetán láti darapọ̀ mọ́ Ìgbòho, ṣùgbọ́n a fẹ́ ṣe gbogbo nǹkan kó wà legally. Ìgbòho wá fẹ́ register security network, ó pè é ní Ìrú Ẹkùn Security Network. Èmi ò mọ tí ó dé tí ìjọba ò fi lè approve ẹ̀. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn lẹ́gbẹ́ olórí burúkú kan àbẹ́gbẹ́ àdánù kan, wọ́n wá kóra wọn jọ. Wọ́n wá ní àwọn o, kíjọba àpapọ̀ kí wọ́n má fọwọ́ sí security network tí Ìgbòho fẹ́ dálẹ̀. Wọ́n á ní bí ìbá ṣe pé èèyàn fẹ́ ṣòfò torí èèyàn burú táyé èèyàn fẹ́ bàjẹ́. Wọ́n rí mufti, ó dá tiẹ̀ kalẹ̀, ó kó uniform sí wọn lọ́rùn, wọn ò takò wáyé Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Mọ̀ wá ní ó possible kó jẹ́ pé àwọn ẹgbẹ́ yìí, àwọn gangan náà ń bẹ nínú àwọn tí ń fogun jà nílẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n wá ti wá mọ̀ pé gbogbo òòṣà ní jobi lẹ́rọ̀, tọ́ba kan tọ̀yà ariwo ọ̀gbálẹ̀ yóò gbòkó. Wọ́n ti mọ̀ wípé ọ̀dà adìẹ ní bá wọn tán tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹyẹlé ní bá wọn tán tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bí Ìgbòho bá fi róore ọ̀fẹ́ yẹn gbà, yóò di ta díẹ̀ o. Ọwọ́ mélòó la díẹ̀ ó fi tán tí ó fi tán tán nísìnyí? So ìbẹ̀rù bójú ìkáyà sókè ọ̀hún lólórí burúkú wọn fi wá lọ fi àwọn ẹgbẹ́ ọmọ Yíbò ní àbí náà fi wá lọ fi àtẹ̀jáde síta Mo sì mọ̀ wípé wọ́n ọmọ Yorùbá tí wọ́n náà gọ àgọ̀dọ́ kan tọpọlọ ò sì ṣiṣẹ́ dáadáa, ìwọ náà bá wọn pín, ìwọ náà bá wọn comment síbẹ̀ bí eré bí àwàdà, ìwọ náà bá wọn ṣàtakò, nǹkan máa forúkọ lẹ̀ o, nǹkan máa forúkọ Ìgbòho lẹ̀ o, nǹkan nǹkan. Now, àtẹ̀jáde kan jáde lónìí níbi táwọn kan ti fi àwọn píkṣọ̀ kan síta, nígbà tí àwọn ọmọ kéékèèké tí wọ́n ń nà tẹ́yìn wọn bó, tí àpẹ gbá hàn lára wọn. Àwọn èèyàn kan wá ní àwọn ọmọ tí àwọn onísùmọ̀mí kó ní ẹ̀ṣẹ́ ẹ̀lẹ̀, àwọn student, àwọn akẹ́kọ̀ọ́ ọmọ kéékèèké tí wọ́n kó yẹn, wọ́n láwọn ni. Àwa ní báwọn èèyàn bá fẹ́ dààmú, tí wọn ò sì fẹ́ kọ́ lọ́wọ́ dà wọ́n láàmú, kí wọ́n má kó àwọn òbí àwọn ọmọ yìí sínú ìkáyàsókè o. Ẹni tí ò bá ti fẹ́ kọ́ lọ́wọ́ ó dààmú òun, tó bá ń fẹ́ content, ronú jinlẹ̀ kó o tó wá content. Tó bá ń fẹ́ traffic, ronú ẹ̀ jinlẹ̀ dáadáa kó o tó wá traffic, because at the end of the day, traffic tó lọ́ ń wá, content tó lọ́ ń wá, àwọn èèyàn tí ń wá náà ni ó padà mọ ṣépè fún ọ ńgbà tó jẹ́ wípé wọ́n tán bá ti rí i pé n tó pe àwọn sí n tí ò nítumọ̀ ni. Ẹ má jà á dààmú o. Ẹni tí ò bá fẹ́ dààmú, kó má dààmú. Àwọn òbí àwọn ọmọ yẹn, má kó wọn láyà sókè, kí wọ́n má rò pé àwọn ọmọ àwọn ni. So eléyìí láàyè ọ̀tọ̀ àwògedengbe. Wọ́n wá ní senator kan lọ́wọ́ kọ́ fi ìta oríṣiríṣi sáà là ń rí. Wọ́n tún lọ apologize ń pé kò rí bẹ́ẹ̀ o. Àtẹ̀jáde ìròyìn, àtẹ̀jáde àwádìí tá a wá rí kò ní wípé àwọn ọmọ òun àlùmọ́jìrì ni wọ́n. Wọ́n ti wà lọ́dọ̀ ọ̀gá kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbá àfáà kan. Eléyìí ló ṣe wọ́n báṣubàṣu. Ṣe mọ̀ wípé bá a níyàá là ń hun, kò sẹ́ni tí ń hun sí òbí olóbi kọ́lọ́ mọ́lẹ̀ ẹlẹ́rù kúrò nídìí ẹrù rẹ̀. So lókè ọya, kò sóko méjì tá a lè pè wọ́n, tàbí tèmi máa ń pè wọ́n ní anùmọ́dárò bíi síbí oníke. Anùmọ́dárò, ẹ mọ̀ sẹ́yìn ọba wa lọ patí láyé àtijọ́ ni, ẹ bá wa lọ patí láyé àtijọ́, àwọn ọmọ tí àwọn síbí oníke tán fi máa ń fún wa lóúnjẹ, tó jẹ́ pé bọ́ọ̀ bá mu lọ lé, wàhálà ti ẹni àwọn tó rà gan ti rà níra pé ẹ lè jí lọ, torí oríṣiríṣi nǹkan ní ṣe wá. Ọ̀pọ̀lọpọ̀ lọ patí wọn ò kì í sí bíbà pò lọ, ọ̀pọ̀lọpọ̀ lọ patí wọn ò fọ́n lọ́tí onígò, wọn ò fọ́n ní ẹlẹ́rìndòdò onígò, wọn ò sì kínú báàgì, wọn ò mú lọ lé. Wọn ní kí à pé ẹnìkan ní ta ọtí yìí. Yóò bá sì sọ wípé ìgò ní dọlọ́tí, ẹ sì kógo wọn lọ lé. Ẹlòmíì ọjẹ tán yóò káwò tí wọ́n wá fi sáàfù wọn lọ lé, níbi tí ìṣẹ́ àtòṣì tó ti bá àwọn èèyàn kan múlẹ̀ bí ẹ̀gbẹ́ sùdé. Gbogbo ẹ̀ náà ládì lérí ìjọba. Tàyè ìjọba ọ̀tọ̀, tàyè tiwa gangan ọ̀tọ̀. Kò sẹ́ni tí ń jẹ́jọba jàwé èèyàn ẹlẹ́ran ara náà lọ. Àwa yìí náà níjọba. Ń bá di senator lọ́la nísìnyí, ìwà inú mi náà ni màá wù. Bórí bá sọ mí di gómìnà lọ́la, ìwà inú mi ni màá wù, bó tiẹ̀ jẹ́ pé n ò lè jẹ́, lórí n ò lè ṣòṣèlú. Wọn sì pogun lélẹ̀ dọ́mọ oko, wọn sì mú ìfà lọ lé wá báyàn lórí ọ̀rọ̀ òṣèlú, wọn sì tún máa mú wá báyàn o. Alright, àtẹ̀jáde tẹ́gbẹ́ ọ̀hún fi ìta. Ẹ tiẹ̀ já béèrè ìbéèrè kan lọ́wọ́ ara wa. Orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣòro lónìí, abẹ́rùpá níṣòro ni, a ní problem o. Insecurity yìí, ó ti ń bá wa jà láti ọdún mọ́dún. Kò sí African countries kankan tó bá wa dá sí. Kò sí African country kan tó condemn tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa. Kò sí African country kan tó nawọ́ ìfẹ́ láti ràn wá lọ́wọ́. Kí wàá ní máa ń ṣe Nàìjíríà tó yẹ pé ibi tí wọn ò pè wá sí làwa máa ń yọnu sí, la máa ń yọjú sí?
Wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba ń bì kan àti sáré lọ bẹ̀. Wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ààrí ṣẹ́gun. Àbí ṣe pé wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba lélẹ̀? Gbà táwọn onísùnmọ̀mí ń gbé sọ́jà, ọ̀gá sọ́jà tí wọ́n ń pa, àwọn onísùnmọ̀mí ń lọ bárẹ́kì sọ́jà, wọ́n ń pààyàn ń bẹ̀, wọ́n ń jìyàn gbé nínú báràkì sọ́jà. So ọ̀nà wo tó wá náà fẹ́ fi gbàjọba jẹ́ lẹ́yìn lọ? So now, ah, daddy mi kan ti kọrin sẹ́yìn, Tìmí Òṣùkọ̀yà, ọ̀pọ̀ orílẹ̀-èdè láfíríkà láti ràn lọ́wọ́ tá ti gbèjà wọn. Ṣe rántí orin yẹn? Liberia pẹ̀lú Sierra Leone, ìdààmú tiwa ló délẹ̀ yìí o, a ò rẹ́ni kọ́ free Nàìjíríà, free Mandela, free Mandela. Ìdààmú tiwa ló délẹ̀ yìí o, a ò rẹ́ni kọ́ free Nàìjíríà. Ọ̀pọ̀ orílẹ̀-èdè láfíríkà láti ràn lọ́wọ́ tá ti gbèjà wọn, Liberia pẹ̀lú Sierra Leone. Any country tí nǹkan bá ń ṣe, Nàìjíríà àti sàlùtójúbọ̀ lọ, àti sọ̀kánjú àlọ, wàhálà tiwa gangan àrísẹ́tù. Mo wá béèrè lọ́wọ́ ara mi pé ẹ dákẹ́ ń bọ́n la African Union, kí lójúṣe African Union? Kí lójúṣe ECOWAS? Eléyìí ló jẹ́ kí n fẹ́ràn àwọn orílẹ̀-èdè tán kù lára ECOWAS, Niger, Chad àti Burkina Faso. Yorùbá lóró tá a bá ń ṣe, wọ́n ní bá a bá beégún ilé bá bẹni fọ́dún 7 tí ò gbé ni, kí ló dé tá a filẹ̀ káwọ́ sàmì ìbọ tòrógún tó eégún tó fógún ọdún tí ò rówó mú wálé, tí ò lérò lẹ́yìn, ó yá pátì ká gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ. Kí láǹfààní ECOWAS? Mo fẹ́ jẹ́ kẹ́yìn ọ̀jọ̀gbọ́n bá mi kẹ́ ẹ sọ fún mi o, kò yé mi o. Kí láǹfààní African Union? Kí la unite sí? Union wo la wà nínú ẹ̀ tí ò fún wa ní benefit kankan? No country in Africa lọ́ẹ́fà kéde àtìlẹ́yìn fún Nàìjíríà. No country within ECOWAS tó pọ̀ ọmọ ogun mẹ́wàá mẹ́wàá rèé, àwọn fẹ́ẹ́ fi ran Nàìjíríà lọ́wọ́. Àwọn European country, wọ́n dẹ̀ gbé NATO kalẹ̀ pẹ̀lú Amẹ́ríkà. Bọ́ ọ bá kojú kan nu country tó jẹ́ NATO, gbogbo NATO pátápátá ni ó dìde, ó sì lè dá wọn mú, ó lè dá wọn mú. Amẹ́ríkà ń bẹ́nu NATO, ọ̀pọ̀lọpọ̀ country ló wà ń bẹ̀, Spain wà ń bẹ̀, oríṣiríṣi country ló wà ń bẹ̀, àwọn ìlú alágbára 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 alágbára. Poland ní Ukraine náà fẹ́ darapọ̀ mọ́, tó di wàhálà sí wọn lọ́rùn, tí Russia sọ pé láéláé wọn bí ń dá ẹ lè darapọ̀ mọ́ NATO, k'Amẹ́ríkà wá kó nǹkan ìjà ogun sí country yín, kọ́rọ̀ mọ́ ti ṣe bí ọ̀rọ̀ láàrin àwa àti nǹkan mọ́ sọ̀kò àlùbásí wa, láéláé ànígbà ní Russia ò fi gbà. Àwọn NATO nu. Ẹgbẹ́kẹ́gbẹ́ téèyàn bá dálẹ̀ tí ò bá ti ṣàǹfààní fún èèyàn, ó yẹ kéèyàn jáde nínú ẹgbẹ́ yẹn. So wà very very disturbing. Àwọn ìlú wo ló wà nínú African Union? Ṣe ń sáré kà fún yín. Èwo nínú wọn ló lágbára láti ràn wá lọ́wọ́ gan? Èwo nínú wọn tó jẹ́ African Union? Lára wọn ni Burundi wà, Cameroon, Central African Republic, Chad, Congo. Chad ti jáde jàre, Democratic Republic of Congo, Equatorial Guinea, Gabon, Sao Tome, Comoros, Djibouti, Eritrea, Ethiopia, Kenya, Madagascar, Mauritius, Rwanda, Seychelles, Somalia, Sudan, Tanzania, Uganda, Algeria, Egypt, Libya, Mauritania, Sahrawi Arab Democratic Republic, Tunisia, Angola, Botswana, Lesotho, Malawi, Mozambique, Namibia, South Africa, Swaziland, Zambia, Zimbabwe, Benin, Burkina Faso ti jáde, Cape Verde, Ivory Coast, Gambia, Ghana, Guinea, Guinea-Bissau, Liberia, Mali, Niger. Niger ti jáde, Nigeria, Senegal, Sierra Leone àti Togo. Tá bá wá ń sọ nípa Àwọn ECOWAS, ó dàbí pé country 12 ní ECOWAS lórí lókù ní ECOWAS nísìnyí. À ń sọ̀rọ̀ nípa Benin, Cabo Verde, Côte d'Ivoire, Gambia, Ghana, Guinea, Guinea-Bissau, Liberia, Nigeria, Senegal, Sierra Leone àti Togo. Country mẹ́ta ti jáde kúrò láàrin wọn. Country mẹ́tẹ̀ẹ̀ta tó jáde kúrò láàrin wọn, ológun ní í ṣèjọba lórí wọn. Láti ìgbà tó ológun ti ń ṣèjọba lórí wọn, kò sí complain láwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta. In fact, tìdùnnú tìdùnnú wọn fi accept àwọn ológun, inú wọn dùn bólógun gbàjọba ń bẹ̀. Burkina Faso tó darapọ̀ mọ́ wọn kàn, ẹni tí ń ṣèjọba lórí wọn, ọmọ kékeré ni, wọ́n sì fẹ́ràn ẹ̀bí ẹ̀mí, òun náà sì ń ṣe nǹkan àrà ń bẹ̀ débi tẹ́ fi máa béèrè lọ́wọ́ ara yín pé, "Ah, kí ló dé tí ológun náà kúkú máa tukọ̀ bí náà jàre, káwọn olórí burúkú wọn yóò kó gbá lé?" Because bí àgàn ọ̀bá rọmọ pọ̀n yóò tọrọ àbíkú. A ní kó ń wo bí láàárọ̀, kó tiẹ̀ kú lálẹ́, káyé ó tiẹ̀ kí òun kú ewu ọmọ kán tiẹ̀ kí òun kú ewu ọmọ, kí òun náà kó nǹkan, kí òun náà kú ewu ọmọ, kó òun náà dáhùn ó. Bí ìyà bá jẹni jù lájẹjù, èèyàn wu ọrùn bíi kéèyàn ó bu ẹnu o, kéèyàn jẹun o, because ìṣẹ́ ń ṣe àwọn èèyàn kan kọjá àlà. So Nàìjíríà o, Nàìjíríà òbílẹ̀ tó san fún wàrà tóyin ló ń jẹ́, bó bá ti jẹ́ báwọn oyin rẹ̀ dà o, wàrà rẹ̀ ń kọ́ ò, ta ló fún gbẹ́. Now, ọ̀rọ̀ tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹgbẹ́ tó fi kíní ọ̀hún síta, wọ́n pera wọn ní Uriwa, warns against alleged plot to legitimize ethnic militia. Sunday Ìgbòho fẹ́ register ẹgbẹ́ ajìjàǹgbara tí ọjà fẹ́tọ̀ ìran káàárọ̀ òjíire, wọ́n ti yá tag ẹ̀ ní ethnic militia. Eléyìí tí Mufti Ìwó tó register ńkọ́, religious militia lóhun àbí kíni? Wọ́n ní kòkó bọ́ fẹ́yàwó lòun ọ̀fà jẹ́, ta ní sọ pé bó jẹ́ mèrè ẹ bá mú àní kí n sáà ti fẹ́ kan. Wọ́n ń kó wa bí ọmọ yẹndẹyẹndẹ, wọ́n ń pa àwọn àgbẹ̀ sínú oko, wọ́n ń fipá bá àwọn obìnrin wa lò pọ̀, wọ́n gba gbogbo inú gbogbo ẹ̀gàn wa. Gani Adams lòun ti pariwo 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 páwọn kìnìún ti dé, ó ti dókè ogun, ó ní wọn ò dáhùn, ó là dáhùn, ó ní mọ́là yín. Kàkà káwọn èèyàn ṣàṣàrò ní tí wọ́n ń wí fún Gani Adams ni pé kó náà bọ́ wulẹ̀ kó gbanú oko lọ. Mo wá ń sọ fún wa pé sóyè òye ni ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sí oyè ìdálọ́lá lásán ni o. Ẹ fi Gani Adams lẹ̀, jẹ́ kó jayé ẹ̀ káàkiri o. Àbí ńgbà tí wọ́n fi Akíntọ́lá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé wọ́n ní kákíntọ́lá wá gbébọn ni? Ńgbà tí wọ́n fi Moshood Káṣímọ̀ wo Abíọ́lá tí wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, Sábíọ́lá tẹ̀ ń wò, só lè yìnbọn pàtó, só lè ta rọ́bà, só lè jagun? Aláàfin ló fi hàn jẹ́. Látìgbà náà ló ti di oyè ìdálọ́lá, kì í sóye jagunjagun mọ́. So anybody tí bá ń pàdé Ọ̀nà Kakanfò, tí ń pe Gani Adams pé kó nìṣó lójú ìjà, bí ìgbà téèyàn ń pa ẹnu ni, bí àṣà ọ̀rẹ́ mi kan, bí ìgbà téèyàn mọ nǹkan tó ń sọ, bí ìgbà téèyàn mọ nǹkan tó ń ṣe ni, bí ìgbà téèyàn ń wá ìwó relé ẹṣin ni. So kò work, kò bára wọn mu. Ìbà Gani Adams náà sọ̀rọ̀, ẹ jẹ́ sáré gbọ́rọ̀ ẹnu ẹ̀ kí n tó lọ síbi tàwọn wùríwà bí kí náà porúkọ ara wọn, àwọn ẹgbẹ́ tó fẹ́ dààmú.
Fi sọ̀rọ̀. Gẹ́lẹ́ tó fún mi ní ọ̀pá àṣẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, 3 months later, mo kọ lẹ́tà sí gbogbo àwọn gómìnà pé àwọn people yìí ti wọlé o, wọn ò dá mi lóhùn.
Now, Ìbà Gani Adams ní lọ́jọ́ tí wọ́n fòúnjẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, lẹ́yìn oṣù 3 lẹ́yìn ẹ̀, òun kọ lẹ́tà sí gbogbo àwọn gómìnà. Lóòótọ́ ni mo sọ sẹ́yìn láìmọye ìgbà. Olóyè Gani Adams kọ lẹ́tà sí gbogbo àwọn gómìnà South West. Akérédolú ń bẹ láyé nígbà náà.
Pé àwọn onísùmọ̀mí ti délẹ̀ wa o, wọ́n pọ̀ nú igbó wa o, ẹjá wọ́nà bá ti ṣe. Wọ́n pè pàdé ọ̀hún lóòótọ́, wọn ni wọ́n jẹ́ káwọn sọ̀rọ̀. Ṣé gbàgbé ńgbà tán dá Àmọ̀tẹ́kùn kalẹ̀? Mo sọ, mo ní Gani Adams kọ lẹ́tà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò reply lẹ́tà ẹ̀, wọn àdẹ̀ tún gbé wọn tún gbé gbèsè lé lórí. Láyé ìgbà náà, báwọn gómìnà bá fẹ́ dá Gani Adams ló yẹ kán handle Àmọ̀tẹ́kùn security network ìgbà náà lé lọ́wọ́. Reality kàkà bẹ́ẹ̀, wọn ò handle ẹ̀ fún wọn, gbé lẹ́lòmíì lọ́wọ́, wọ́n ṣẹ̀ǹkì Gani Adams. Ẹni ẹlẹ́ni náà dẹ̀ mọ́wọ́ lẹ́rán. Ẹ̀ wá ń pẹ́ ẹ ó joyè kò bọ́nu gbó, ó joyè kò jáde, ó joyè ó fà sẹ́yìn igbádogóje èrò wájà. Rárá o, iṣẹ́ tí wọn ò bẹ ni tá a bá jẹ tó ń ti yà ní rìn, iṣẹ́ tán bá bẹ ni tá a bá jẹ́ tó ń ti yìn ní rìn. Ìbà Gani Adams ò lẹ́bi ẹni anybody. Ẹ gbádùn mi, iṣẹ́ tí wọn ò bẹ ni wọn bẹ́ẹ̀, wọ́n ti gbé fẹ́lòmíì. So now wọ́n á dá Àmọ̀tẹ́kùn kalẹ̀. Àwa pàkíyèsí ìjọba sámọ̀tẹ́kùn tán dá kalẹ̀ pé eléyìí kọ́ ni ìmí sọ ń gbà náà, pé eléyìí kọ́ lèmi ń sọ o, pé kẹ́ ẹ dá kalẹ̀ o, eléyìí kọ́ làwa ń campaign fún o. Àmọ̀tẹ́kùn tẹ́ dá kalẹ̀, tẹ́ ní kí wọ́n máa gba fọ́ọ̀mù lórí íńtánẹ́ẹ̀tì yìí, ńkọ́ làwa ń sọ o. Àmọ̀tẹ́kùn tá a fẹ́ kẹ́ ẹ dá kalẹ̀ nípa àwọn tó jẹ́ jagunjagun, àwọn tí máa ń lọ sójú ogun, àwọn tí máa ń lọ sọ, tí máa ń sọ di òru, àwọn tán ti ń yìnbọn pọ̀ kẹ́rẹ́, tán ti ń yìnbọn pejò, tán ti ń pa ìgalà, àwọn la ní kẹ́ ẹ gbé yúnífọ́ọ̀mù sí lọ́rùn. Àwa sọ pé káwọn Àmọ̀tẹ́kùn ó wà láàrin ìgboro, kí wọ́n máa yan káàkiri, kí wọ́n máa guide òun party, kí wọ́n máa dúró sẹ́nu géètì, kí wọ́n bá yàn fa báàgì rádáadáa. Níta Àmọ̀tẹ́kùn dà nìyẹn o. Ṣé tẹ́ta yàn wọ́n sínú? Lọ́pọ̀ ọgbà àwọn Àmọ̀tẹ́kùn gan jọ wọ́n tọrọ owó ju ọlọ́pàá lọ ní party, wọ́n máa lé mú káàkiri ni. My chairman, mummy, ìbá wa nǹkan n tó dà nìyẹn. Sójúṣe Àmọ̀tẹ́kùn tá a fẹ́ tá a ní ìdí nìyẹn. Àwọn Àmọ̀tẹ́kùn tá a rò pọ̀ yẹ ká dálẹ̀ làwọn Àmọ̀tẹ́kùn tí ó wà nínú igbó, tí ó máa yí igbó káàkiri. Àsọ débi pé ẹni tẹ́ bá fẹ́ gbà sámọ̀tẹ́kùn, ẹ jẹ́ kó jẹ́ ọmọ inú ìlú yẹn, àwọn ní ọmọ inú ìlú wọn tó bójú tó dáadáa. So wọn ò ṣe bẹ́ẹ̀. Alright, ẹ já sáré gbọ́rọ̀ Ìbà Gani Adams.
Ẹ jẹ́ pé South West Security Summit o ọ̀ dáhùn. Mo ti kọ reminder ní 2 months later. Ẹ lọ, ẹ tó bá monitor mo ṣe ń sọ̀rọ̀ pé kò sí ọ̀rọ̀ tí mo sọ tó dà ṣàdánù tí ò ṣẹlẹ̀. Mo ti sọ ní 2 months later, mo kọ reminder kí tó wá jù sí media. Nígbà tó ti tí mo tẹnu mọ́ àwọn media wọn bèbè lẹ́tà tó kọ ìbáwọn, mo bẹ̀ sí sọ̀rọ̀ lórí ẹ̀, mo expatiate lórí ẹ̀ báwọn gómìnà ṣe force láti ṣe meeting yẹn o. Àwọn meeting yẹn nìkan tí mo dálẹ̀ wọn jẹ́ sọ̀rọ̀. Ó ní tún ní òwò níta kó wá dé pé kó bá sọ bò mí. Mo ní ló kọ́ mi. Àwọn ẹ̀rẹ́ pariwo, ẹ̀jẹ̀ káàrẹ́ sọ̀rọ̀ ọ̀dà. Don't politicize, you don't politicize security issues. Ẹ ní fi òṣèlú wọ̀ ọ̀rọ̀ security nígbà tí EndSARS ṣẹlẹ̀. Politicize.
Alright, gbogbo nǹkan là ń fòṣèlú ṣe, kò sẹ̀ sí bá a ti ní fòṣèlú ṣe. Alright, eléyìí tó gbé mi wá gangan, ẹ jẹ́ n bójú tó òun. Wọ́n fàtẹ̀jáde síta ní May 22, ó dàbí nǹkan náà nìyẹn, Joshua, àná 22 now. Okay. HURIWA warns against alleged plot to legitimate ethnic militia. Date 22 May 2026, 4:28 a.m. The Human Rights Writers, wọn ò rí nǹkan gidi kọ, orí wọn ti dàrú. Association of Nigeria, HURIWA, has rejected moves by Yoruba Nation agitator Sunday Igboho to seek official approval For the operation of the Iruekun Security Network. The group warned that any attempt by the federal government to legitimize or arm such an ethnic-based outfit would pose a serious threat to national unity, constitutional democracy and peaceful coexistence in Nigeria. Ṣùgbọ́n ní East, wọ́n dá Eastern Network lẹ̀ without any government approval. Wọ́n sì operate, wọ́n sì operate dáadáa. Tí wọ́n bá ẹ̀ṣẹ̀ operate mọ́ lónìí lókù. Ẹnìkan kan arrest wọn, ẹnìkan kan complain kankan. Àní ti gbó ti Mufuwo tọ́ ẹ̀sẹ̀ dá tiẹ̀ kalẹ̀. Ńbo làwọn human rights writer yìí wà kó náà wà ńgbà náà? Kí ni wọ́n sọ ń pa rẹ̀? So ethnic security, ethnic militia, ohun ò ṣe é dálẹ̀, ṣùgbọ́n religious militia ilé yìí kò sí tó bàdí ń bẹ̀. It's okay. In a statement issued by its national coordinator, Emmanuel Onwubiko, ọmọ Yíbò ní lóòótọ́, kí ló máa ń bà yín lẹ́rù gan tó jẹ́ pé kò sí nǹkan tá a ṣe tẹ́ ẹ jẹ́ àṣe dáadáa, tẹ́ ẹ jẹ́ àfọkàn ṣe, tẹ́ ẹ jẹ́ àfarabalẹ̀ ṣe, tẹ́ ẹ jẹ́ àṣe tọkàntọkàn, tẹ́ ẹ jẹ́ àṣe lásìkò tó wù wá? Kílẹ̀ tá jẹ́ tó já wa lọ́rùn làwọn ọmọ Yíbò máa ń taako wọn, ìtaako Fúlàní wọn, ìtaako Haúsá. Àbájọ tọ́jọ̀gbọ́n kan fi sọ wípé bí Haúsá bá gbọ́ ọmọ Yíbò lójú gbà, kàkà kó gbà tiẹ̀ padà, ọmọ Yorùbá ní ọ̀wà gbá lójú. Ọmọ Yorùbá tí ọ̀sẹ́ gbogbo tí Fúlàní àti Haúsá bá ṣe fún ọ lókè ọya, Yorùbá ni wọ́n kanra rẹ̀ mọ́ nsàlẹ̀ ń bì. Ṣé wàá rí ẹrí wa nírì ẹni tá a lè mú làálẹ̀ dímọ̀ ni ẹ sì lè dá wa mú. So the organization said the development raises serious national security concerns, citing previous inflammatory statements allegedly made by Igboho against political opponents and non-Yoruba presidential aspirants ahead of 2027 elections. Ìgbòho sọ pé wọ́n lọ máa fi dáàbò bo àwọn tó bá fẹ́ dìbò, tàbí láti support àwọn tó bá fẹ́ dìbò, tàbí láti takò àwọn tó bá fẹ́ dìbò. Ìgbòho fẹ́ wọnú igbó tọ̀ àwọn ajínigbé lọ, yóò sì ní nǹkan tí ó bá àkí ẹ̀ kó tó di pé yóò lọ. Ọmọ Yorùbá sùn tẹ́tẹ́rẹ́, àmọ́ wọlé rán báyìí, a sọ nǹkan kan, àwọn ò rí nǹkan kan kọ báyìí. Àwa gangan ò sì lágbára kankan, a sì ní nǹkan kan tá a fẹ́ ṣe, ṣùgbọ́n ẹni tó fínúfíndọ̀ pé ẹ jẹ́ kí n lọ, mo fẹ́ lọ, ó wù mí láti lọ, mi ì lè máa wòran ká tún support ẹ̀, amọ́wọ́ tìgbọ́n Dubai ni o. Ìrànlẹ̀ ń wò ó. Ọ̀dà o. HURIWA expressed concern that the proposed security outfit could be weaponized for political purposes under the guise of combating insecurity in the southwest. The group advised the federal government against creating conditions that could encourage ethnic militia, political vigilantism, or armed partisan structures capable of intimidating voters or targeting perceived political opponents during the 2027 general elections. But during the 2023 general elections, àwọn ọmọ Yíbò lè tẹ̀lé èèyàn dé fún polling unit, wọ́n lè wo ẹni tó fẹ́ dìbò fún. Tó bá dìbò fẹ́ lómi yàtọ̀ sí Òbí, wọ́n lè lù ọ́ tàbí kí wọ́n fa ìwé ìbò rẹ̀ ya. Mọ̀ra wọ́n lè ṣe bẹ́ẹ̀ torí ẹni tó tutọ́ sílẹ̀ tó ń fẹsẹ̀ rá rántí tó ti fi tọ́ onítọ́ ṣe ni. Ẹni ń sábọ̀tì ní wojú òjò, ẹni tó ṣe nǹkan àtùfù ní kì í sẹ́yìn kùlé. So, HURIWA disclosed that it had earlier petitioned the Department of State Services over alleged inciting statements credited to Igboho, but lamented that no public response or action had been taken by the agency. Action kí náà fẹ́ take? According to the group, the silence of the security institutions over alleged hate speech and incitement risk creating the impression of selective enforcement of the law and unequal treatment of citizens based on political or ethnic considerations. My advice fún ẹgbẹ́ yìí ò ní pé káwọn náà dá tiwọn sílẹ̀ nílùú wọn. Àgbàlagbà kan ò gbọ́dọ̀ tòkè Ògùn wá kọ́ máa ṣe mú gbòǹgbò lálẹ́dẹ̀ Ọ̀yọ́. Ẹgbẹ́ kan ò lè wà ní East kọ́ máa determine life wa fún wa ní West. Ok o, bí Ìgbòho bá dá Ìrù Ẹkùn security network sílẹ̀ ní South West, ẹ̀yin náà dá Ìrù Kìnìún sílẹ̀ ní South East. Bó bá wù àwọn tó wà ní North káwọn dá ìrù ràkúnmí sílẹ̀ tàbí ìrù màálùú sílẹ̀ ńbẹ̀, kálukú lẹ́tọ̀ọ́ àtòrí ọ̀fẹ́ wáyé láti máa ṣe tánàdí fẹ́nìkan. So now, wọ́n ní according to the group, okay, selective enforcement of the law and unequal treatment of citizens based on political or ethnic considerations. The rights organization also expressed concern over what it described as a double standards in the handling of separatist agitators across different parts of the country, insisting that the Nigeria state must apply the law fairly and consistently without ethnic or political bias. Huriwa warned that approving or registering any armed ethnic security structure without strict constitutional safeguards. Ẹ ṣe mọ̀ pé kò sí constitutional safeguard, because kí Ìgbòho tó propose something of such, consultation ti wáyé with intelligent people, àwọn security agencies, àwọn lawyers tí wọ́n ti advise on the best way to go about it, both home and abroad. Ànìkan pèrò nìkan ní sọkọ ìyá ẹ̀. Ìgbòho nìkan pèrò, ó consult àwọn tó yẹ kó consult, wọ́n back ẹ̀, wọ́n mọ legality ẹ̀, wọ́n dẹ̀ back ẹ̀ pẹ̀lú ẹ̀. Mo nígbàgbọ́ pé ìjọba ò lè consider kéèyàn kan máa kàn déédéé kọ anything tó bá wù sórí ìtàkùn ayélujára, kó dẹ̀ máa wò ó pé ó máa wà effective. So HURIWA warned that, okay, HURIWA warned that approving or registering any armed ethnic security structure without strict constitutional safeguards, transparency, and federal oversight could worsen tensions and deepen mistrust ahead of the 2027 elections. They said, and I quote, "We believe that Nigeria cannot afford a situation whereby political actors or separatist figure build parallel armed structures capable of influencing electoral outcomes or intimidating sections of the population under the pretext of regional security operations. If any proposed outfit is approved, the federal government must ensure that it operates strictly within the confines of the law." Yes, of course. You operate within the confines of the law, under the transparent regulation and without political interference. The group urged the federal government, the National Assembly and Nigeria of Nigeria, security agencies, civil society organizations, and the international community to closely monitor developments surrounding the proposed security network to prevent any abuse capable of threatening democratic stability. HURIWA also called on the federal government to prioritize strengthening existing constitutional security institutions rather than encouraging the proliferation of ethnic-based armed formation. Lo and behold, ẹ̀yin ọmọ Ìgbò, ọ̀rọ̀ tá à ń sọ ń bí ni pé wọ́n ń jí àwọn èèyàn wa gbé. Ọ̀rọ̀ tá à ń sọ ń bí ni pé wọ́n gé orí tíṣà. Ọ̀rọ̀ tá à ń sọ ń bí ni pé àwọn ọmọ kéékèèké wọn kó wọnú igbó. Ọ̀rọ̀ tá à ń sọ ń bí ni pé gbogbo ọ̀nà téèyàn bá mọ̀ láti gba rẹ̀ kalẹ̀ lọ́wọ́ ogun tó ṣèèyàn mọ́ lèyàn ò fi gba rẹ̀ kalẹ̀. Ọ̀rọ̀ tá à ń sọ ń bí ni pé agbára ìjọba ò ká tí ń ṣẹlẹ̀ yìí mọ́. Ọ̀rọ̀ tá à ń sọ ń bí ni pé fúnra lára wa a fẹ́ gbèjà ara wa. Ní ṣe pé tí ń lọ la fẹ́ mọ́ kọlù, ṣùgbọ́n àwọn tí ń bẹ́nu igbó tí wọ́n ń jí wa gbé, tán béèrè ransom, tán fowó wá ṣẹlẹ́yà wọn, tán tún fowó wá empower ara wọn, àwọn la fẹ́ gbára wọn lọ́wọ́ wọn. So tán bá dẹ́gbẹ́ ìkalẹ̀, yóò rìn pẹ̀lú àṣẹ àti òfin ìṣèjọba orílẹ̀-èdè yìí.
Okay. The organization sympathized with victims of kidnappings and violent attacks in parts of the Southwest and acknowledged the genuine security concerns facing communities across the country, but stressed that solutions to insecurity must remain lawful, inclusive, and nationally accountable. Yes, yóò wà lawful, yóò wà inclusive, yóò wà nationally accountable. N tí mo lè sọ lórí eléyìí ọ̀nà. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ń wò mí, tí ń gbọ́ mi, ẹ̀yin mà jèmí lọ. Ọ̀rọ̀ lílé yìí, kí ni ń bẹ̀yà Ìgbò lẹ́rù? Ìrú Ẹkùn Security Network, bá a bá dálẹ̀, ìrànlọ́wọ́ ni yóò jẹ́ fún ẹgbẹ́ yòówù tó bá wà. Kò dí ẹgbẹ́ kankan lọ́wọ́ láti gbìyànjú tagbára tiwọn. Ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún, lọ́wọ́ fi mọ́. Yorùbá ní ká gba ní ká gba lọ́ọ̀ ni bàtà fi dún. Bẹ́ẹ̀ ni ìmírí fẹ́ gẹṣin kò ní kẹsẹ́, àmúkùrú fẹ́ gẹṣin kò ní kùmọ̀ rẹ̀ tó ní kùmọ̀ rẹ̀ sin tí ó fi gùn. Láti wá ṣe yìí sí. Àwọn èèyàn kan wá àwọn akọni tí ó dìde ràn wọ́n lọ́wọ́, wọn ò rí. Àwọn kan ní wọn ò jáde. Àwa wá láwọn tí ó jáde, oríṣiríṣi àwọn èèyàn wá ń ṣe tánà dí. Lo and behold, Ìgbòho lórúkọ, abẹ́rẹ́ rẹ̀ lókun dì í, ó ṣe é wá. Anything tó bá dá kalẹ̀ mọ́ ní mọ́, gbogbo èèyàn monitor ẹ̀, ìjọba monitor ẹ̀, yóò sì wà transparency. So my brother from Uriwa organization or whatsoever you call it, you fit dey hear me, eh? Oga, you fit register something of that nature for your place too. You fit call am Irú Kìnìún, I mean lion tail. Those of the north can register their own too and call it cow tail. This one na tiger tail, ìrù ẹkùn, tiger tail. Your own fit be lion tail. Another person own fit be leopard tail. Another person fit be donkey tail, and so on and so forth. So far we are all working for same purpose. That is everything against insecurity. We are fine. We could not sleep with our two eyes closed. Is that not a concern? Are you not concerned too? Are you happy? Some pupils, children were abducted. Just recently, brother, Uriwa, make una take am easy. Igboho no be your enemy. Igboho is doing everything possible to put things in rightful place. So, ẹ̀yin ìyá àti bàbá, gbogbo yín lẹ̀ ń gbọ́ o, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Mi ò mọ̀ bóyá ẹ ní gbólóhùn kan tàbí gbólóhùn méjì sí. +234 915 147 9599, +234 915 147 9599 àti +234 904 851 9362, +234 904 851 9362. Nọ́mbà tẹ́ fi láǹfààní láti pè mí nù, bóyá àwọn ò rí pè kan tàbí méjì gbà kó tó di pé wọ́n máa lọ. Yàwàlùkọ́ lóògùn bẹ́ńbélé báyìí ti tó lò wọ́n tí wọ́n tí ò bẹ́yìn kó sọ̀rọ̀ kan mọ́sà, bó bá jẹ́ méjì kó funfun, kò jù bá náà lọ. So mo sì nígbàgbọ́ pé ẹ máa bá mi share program yìí kó lè délé, kó lè dóko, kó dẹ́sẹ̀ kú, kó dọ́nà jíjìn, káwọn èèyàn lè mọ tá à ń sọ nípa rẹ̀. Torí tiwa gangan kọ́ o, torí tiwa náà sì ni o. Whatever tá a bá ń ṣe láyé wà láì torí wa ni. Ṣé mi ò lọ́mọ ni? Ṣé mi ò lẹ́bí ni? Ṣé mi ò lára ni? Ẹni tí ọkàn tí ọkàn yàn lèèyàn máa gbàdúrà. Bí ó bá kàn wọ́, tó bá kẹ́ni tí ọkàn òun kọ́. Tó.
Tó bá kanú ilé kan nísìnyí tí ọ̀kan tó o sì tán mọ́nú ilé ọ̀hún tán wá ní ẹ̀ máa dáwó sóò ní dá tọ́rọ́ ní kọ́bọ̀ ni owó tó yẹ kó fẹ́ra gàrí àtẹja panlá, ìwọ náà tó mọ́lẹ̀. So ìjàmbá ò ní ṣe wá o nílẹ̀ káàárọ̀ òjíire, ìjàmbá ò ní ṣe wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwọ̀nba ilé ìta àti rí ìkọlọ̀ mọ́jà rírọ̀ ẹ̀ mọ́. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ èdè Yorùbá wa, níbi tá a ti ń sọdún làṣàmàjà láti sọdún múláwá. Bẹ́ẹ̀ ni. So lórí ẹ̀kọ́ èdè Yorùbá wa, pẹ̀lú ògo Ọlọ́run, oṣù yìí ti ń parí lọ, ọdún yìí tó ń parí lọ, ìwọ̀nba tó kù kọ́dún ó parí, mò ń rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùmarè, má jẹ́ ń bọ́ ọdún lọ tọmọtọmọ. Ẹ̀yin náà sọ tí o, ọdún yìí tó ń parí lọ, ìwọ̀nba tó kù kọ́dún ó parí, mò ń rawọ́ ẹ̀bẹ̀ sí Olódùmarè, má jẹ́ ń bọ́ ọdún lọ táyà tọmọ. So àtẹ̀mí àtẹ̀yìn àní bọ́dún lọ o, lágbára Ọlọ́run, á sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Iléyá ti dé, iléyá ti dé, iléyá ti dé, báríkàdì sálà, ẹ̀kú ọdún. Iléyá ti dé, òun ọ̀rẹ́ ran àgbò ọdún o, mo tí ì rí o. Mo ní kí n rán létí ni pé n ò tí ì rẹ́ran àgbo, èmi náà máa pa léyà bí n ò tí ì wọlé yá ni. Bẹ́ẹ̀ bá sì mọ̀ pé n ò tí ì wọlé yá, kò sí ìyọnu, kò sí wàhálà ń bẹ̀. So ẹ fẹ́ káwọn ọmọ yọ ìrú ẹ̀sìn gan fine àbí? No problem. Ẹ fẹ́ káwọn ọmọ yọ darapọ̀ mọ́ afọ́ ẹ̀kọ́ èdè Yorùbá, orílẹ̀-èdè kórílẹ̀-èdè tẹ́ bá wà, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +2349048519362, +2349048519362. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bákan náà, ẹ wá Èdè Yorùbá TV àbí Onídèmọdè TV, Onídèmọdè TV, Onídèmọdè TV fún Onídèmọdè Game Show. Àjèjì ọwọ́ kùn gbégbá dórí ijó ànìkànjó ìkọ́ni lẹ́sẹ̀ ní ijó àjùmọ̀jó ní gbayì. Àánú Olódùmarè ò ní jọ fi wá sílẹ̀, àní rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà, àní pàdé àgbákò láṣẹ Èdùmàrè. Mọ̀ ń dágbére tí kókó tààrùn kọ́ lágbára Ọlọ́run á tún láǹfààní àti tún pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Títí ìgbà náà, n ò ní gbọ́ bí sí ẹ̀ ní gbọ́ bí sí mi, àtẹ̀mí àtẹ̀yìn kájọ fà ìkú dẹ́gbẹ̀rà. Ó dàárọ̀ o, òrùn ayọ̀ lásùn o, báyìí gàrí o.